Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn mìíràn tá a tún mú wá fún wa lónìí. Àwọn agbébọn tún gbẹ̀mí àlùfáà ìjọ Àgùdà mi-ín ní Edo. Àlùfáà ìjọ Àgùdà kan ẹni ọ̀wọ̀ Christopher Odia ni àwọn agbébọn tún jí gbé ní òwúrọ̀ ọjọ́ Àìkú tí wọ́n sì ṣekú pa á. Ní nǹkan bíi aago 6:30 òwúrọ̀ ọjọ́ Àìkú ni àwọn agbébọn náà gbé àlùfáà náà nígbà tó kúrò nílé rẹ̀ lọ sí ilé ìjọsìn St. Michael Ikabigbo Usiere nípínlẹ̀ Edo. Lẹ́yìn tí agbébọn náà jí àlùfáà ọ̀hún gbé, àwọn ọ̀dọ́ àgbègbè náà, àwọn fìjìláńtẹ́ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ya wọ gbogbo àwọn igbó tó wà ní àgbègbè náà láti wá àlùfáà náà rí. Níbi tí wọ́n ti ń wá àlùfáà náà ni àwọn agbébọn yìnbọn mọ́ ọmọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Nurudeen Imoso tó sì pàdánù ẹ̀mí rẹ̀ tí àwọn méjì mí-ín sì fara pa. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ ìjọ náà Peter Eguileor fi lédè ní ìṣẹ̀lẹ̀ tó bani lọ́kàn jẹ́ ní ìṣẹ̀lẹ̀ láabi náà tí olóògbé náà ń ṣàkóso ilé ìjọsìn St. Michael kí àwọn agbébọn tóó dá ẹ̀mí rẹ̀ légbodò. Bákan náà ló fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn méjì nínú àwọn agbébọn náà ní ọwọ́ àwọn fìjìláńtẹ́ náà bá.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.